Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Tó bá di lọ́la àbí ìjọ Thursday, ẹ pàdé mi. Mo fẹ́ ká sọ nǹkan kan yé tí ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ pàdé mi lórí ọ̀rọ̀ tá a máa lórí àkọlé pé àṣẹ tó wà láàrin okó àti òbò, àṣẹ tó wà láàrin okó àti òbò, àṣẹ tó wà láàrin okó àti òbò, májẹ̀mú tó wà láàrin okó àti òbò, májẹ̀mú tó wà láàrin okó àti òbò. Ẹ pàdé mi. Ẹ májẹ̀mú yẹn, mo máa ṣàlàyé àṣẹ yẹn fún yín. Ṣe mọ̀ pé àṣẹ kan ló wà láàrin ọmọ àti ìyá tí Ọlọ́run fi síbẹ̀? Mo pásítọ̀ kan sọ wípé nígbà tá a bá kéré, àwọn ìyá máa tọ́jú wa. Nígbà tá a bá tún wá ń dàgbà, àwọn ọmọ náà ló máa padà máa tọ́jú ìyá. So bí májẹ̀mú yẹn ṣe wà láàrin ọmọ àti ìyá, bẹ́ẹ̀ náà ni májẹ̀mú wà láàrin okó àtòbò, bẹ́ẹ̀ náà làṣẹ wà láàrin okó àtòbò. So ìwọ obìnrin tó jẹ́yàwó ilé, enjoy àṣẹ yẹn nígbà tí àṣẹ yẹn, enjoy ìgbà tí àṣẹ yẹn bá wà ní tọ̀n ẹ, tó bá kọjú sí ẹ nígbà tiẹ̀. Tó bá yá, àṣẹ yẹn máa padà sọ́dọ̀ okó. Tí àṣẹ yẹn bá wà lọ́dọ̀ òbò, ìwọ ìyàwó, enjoy ẹ̀. Àṣẹ tó wà ní ọ̀dọ̀ òbò yẹn, tó bá yá, ó máa padà sí ọ̀dọ̀ okó. A máa explain ẹ̀, máa explain ẹ̀ further fún yín ní ọjọ́ ní ọ̀la àbí ọjọ́ Thursday. Màá tún sọ fún yín lóòótọ́, ẹ obìnrin wọn kì í tètè dàmíra. Èyí tí ọkùnrin fi máa dàmíra láàrin ìṣẹ́jú 5, obìnrin lè take 15 minutes, but ó ní but nínú, ó ní but nínú. Obìnrin tó lè take 15 minutes yẹn, kò sí òfin tó ní kóbìnrin gan máa sọ pé bóyá ó dàmíra láàrin 2 minutes. Ó ní but nínú, ó ní bó ṣe ń ṣe. Obìnrin tó àwọn obìnrin kan lè dàmíra láàrin 15 minutes. Ó yẹ kóbìnrin dàmíra láàrin 15 minutes, bẹ́ẹ̀ kò sí nǹkan tó ní kóbìnrin náà má ní premature ejaculation báwọn ọkùnrin ṣe máa ní. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀. Ṣe mọ̀ káwọn ọkùnrin tó bá ti ń dàmíra láàrin 2 minutes, wọ́n máa ní premature ejaculation, premature ejaculation wọ́n máa ní àwọn ọkùnrin ni. Obìnrin náà lè ní bẹ́ẹ̀, tóbìnrin yẹn kò ní tó 15 minutes, ó lè dámira láàrin 2 minutes. Ó ní bó ṣe lè rí bẹ́ẹ̀. So tí wọ́n sọ wípé obìnrin 15 minutes ló máa ń pẹ́ kóbìnrin tó dámira, kò ń ṣe strict rule. Ó lè jẹ́ rule fún àwọn obìnrin kan tó dẹ̀ wà, tó dẹ̀ jẹ́ pé kọ́kọ́rọ́ yẹn wọ ọkùnrin ló wà. Ó dẹ̀ lè má jẹ́ rule fún àwọn obìnrin. It's not strict rule tẹ́ pé da pé a stagnant rule tó lè change. No, it's not something tí kò lè change, tí time yẹn ò lè change. A máa sọ ní Wednesday àbí Thursday, ó depend lórí bí mo máa ṣe ní time. But àṣẹ tó wà láàrin okó àti òbò, májẹ̀mú tó wà láàrin okó àti òbò, a máa sọ. Májẹ̀mú yẹn máa ń wà ní ara obìnrin. Tó bá yá, ó máa yí, ó máa wà lára obìnrin lára òbò. Tó bá yá, ó máa kúrò lára òbò, á yí sí okó. So a máa sọ ní ọjọ́ Wednesday àbíjọ́ Thursday. Ẹ pàdé mi. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin oníbèbè, ẹ̀yin tẹ́ bá ti gba bèbè yín, ẹ ní láti sọ fún mi. Mo ẹ kàn fẹ́ testimony, mo fẹ́ máa gbọ́. Mo mọ̀ pé ó máa dọ́dọ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé ti gba bèbè yín, mo understand. Testimony ni kẹ́ máa fún mi, ẹ má wulẹ̀ fún mi pé ẹ ti gbà á. And ó sì wà available, T-shirt náà sì wà available. Mo sì ní about 10 T-shirts fún àwọn tó bá sì ní interest láti wá fún party, tó bá sì fẹ́ attend ẹ̀. Mo ní 10 tó kù lọ́wọ́ mi. Ẹ má hesitate láti pè mí, ẹ má hesitate láti pè Àdùnní Alágbo, Àdùnní Alágbo fún gbogbo àìsàn fibroid, gbogbo àìsàn hypertension, gbogbo àìsàn diabetics, gbogbo àìsàn fertility problem. Ẹ jọ̀ọ́, ẹ pè Àdùnní Alágbo. Wọ́n ń ṣe promo lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń complain pé ọjà wọn owó ọbẹ̀ tó dùn owó ló pa bọ̀, nísìn wọ́n ti ń ṣe promo lọ́wọ́. Ẹ tètè kàn sí wọn lórí +234 803 405 1533, 234 803 405 1533. Àdùnní Alágbo. Ẹ̀yin tẹ́ ẹ lo medication tó ti bà okó yín jẹ́, tí ò jẹ́ kókó yín ṣiṣẹ́, ẹ pè Àdùnní Alágbo. Ọjà wọn, wọ́n ń ṣe promo nísìnyí. Mo bá wọn sọ pé kí wọ́n ṣe promo torí àwọn èèyàn sọ fún mi pé kìíní ọbẹ̀ tó dùn owó ló pa.
Ẹ tètè kọ̀ sí wọn, wọ́n á bá ẹ kẹ́ ẹ rà ní kẹ́ pè wọ́n. Ẹ dẹ̀ pé Ọ̀yọ́ Model sí orí nọ́mbà yìí fún gbogbo ẹ̀yin tẹ́ tí ń rà tẹ́lẹ̀. Mi tẹ́ ní láti polówó Ọ̀yọ́ Model púpọ̀ because àwọn èèyàn tí ń rà, wọ́n dẹ̀ ti ń fún mi ní testimony. Ẹ pè Ọ̀yọ́ Model sórí +234 806 822 0707, +234 806 822 0707. Fún gbogbo ẹ̀yin tẹ́ ní problem pẹ̀lú oko yín tí oko yín ò lè dáadáa, ẹ pè Ọ̀yọ́ Model sórí nọ́mbà yẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ilẹ̀, ilẹ̀ Danabit, ilẹ̀ tó jẹ́ new ni o. Mi nǹkan tí mi ṣe fẹ́ polówó, àwọn èèyàn mú testimony wá. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ra ilẹ̀ lọ́wọ́ Danabit, ẹ jọ̀ọ́, lórí next program ẹ pè mí, ẹ fún mi ní testimony, torí gbogbo yín ẹ ń pè mí lẹ́yìn, ẹ ń dúpẹ́ lọ́wọ́ mi, mi tún fún mi, ó ń dash mi lówó. Ẹ jẹ́ kí àwọn tó kù, ẹ tàn yín rere yẹn, káwọn tó kù náà tí wọ́n ti rà kí wọ́n lè rà. Ẹ pè mí lórí program kẹ́ testify bọ́n ṣe treat yín. Ilẹ̀ Danabit, ilẹ̀ tó jẹ́ new ni, wọ́n sì ń tà wàràwàrà. Ẹ pè mí sórí +44 7404851234. Àwọn kan tí ń ṣe fence, àwọn kan tí ń kọ́ ilẹ̀ tí ò ní ọmọ nílẹ̀ nínú. Tẹ́ bá fẹ́ kọ́lé yín ni, ilẹ̀ tẹ́ lè filẹ̀, tẹ́ lè padà tútà lọ́dún 10 ìní ni. Ẹ á máa pàdé lórí program bóyá jọ Wednesday àbí Thursday. Ire o, ó dàbọ̀.